Máa gbọ́ o, QH TV la fẹ́ máa wò, ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ìpolówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Ẹ̀fẹ̀ tí wa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QH TV, Accra and beyond.
Ẹ jẹ́ kí n máa kí n pé ẹ tún kàbọ̀ sí abala tó kẹ́yìn nínú àwọn ìròyìn wa fún ti ọjọ́ tòní, níbi tí a ti láǹfààní láti wá ṣàlàyé fún yín pé Tinubu ti padà tún gbé ìgbésẹ̀ míì jáde o, níbi tí ìròyìn ọ̀hún ti sọ pé Tinubu tún ti na ológun Niger tó dìtẹ̀gbàjọba nípasàn ìyà tuntun míì. Ìgbésẹ̀ míì mà tó rèé tí ẹni tó jẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tó tún jẹ́ ààrẹ fún àwọn orílẹ̀-èdè ECOWAS, ìyẹn Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Ìròyìn jáde, ó sọ̀rọ̀, ó gbé kalẹ̀, ó ní Tinubu na ológun Niger ní pàṣán ìyà tuntun. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló wá ń béèrè pé irúfẹ́ ìyàwó tún ni Tinubu tún gbé jáde, kí ni nǹkan tó tún ṣe fún àwọn ológun Niger? Ṣé ẹ mọ̀ pé ọ̀rọ̀ náà fẹ́ dàbí ọ̀rọ̀ wípé ọmọ tó bá sọ pé ìyá òun ò ní sùn, ó dàbí pé ọmọ òun gan kò ní fẹ́ fojú kan oorun o, débi pé yá tiẹ̀ wá ló ń fẹ́ tó gbé. Ìyẹn gangan òun ni Tinubu ń fi ọ̀rọ̀ náà ṣe lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Gbogbo ìgbà tí àwọn tó dìtẹ̀ gbàjọba ní orílẹ̀-èdè Niger tí wọ́n takú wípé ní títa wọn o, ẹ̀yìn bàálù tó ti fò òun làwọn Tinubu ń juwọ́ sí, wọ́n sì ti jẹ́ kó di mímọ̀ wípé ẹnìkankan ò tiẹ̀ lè dá wọn dúró tàbí dá wọn lọ́wọ́ kọ́ lórí ìgbésẹ̀ tán ti gbé. Àwọn ti lé Bazoum kúrò, àwọn dẹ̀ ti lé Bazoum kúrò nìyẹn, ẹnikẹ́ni ò lè gba Bazoum lọ́wọ́ àwọn. Lóòótọ́ ni pé àwọn lè filẹ̀ tó bá yá, ṣùgbọ́n wípé yóò tún wá jẹ ààrẹ orílẹ̀-èdè Niger yẹn, wọ́n ní kò sí nǹkan kan tó jọ o. Now, ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yẹn bó ṣe wá lọ, ẹ̀ mo máa fọ́ fún yín sí wẹ́wẹ́, ṣùgbọ́n ẹ má gbàgbé, ẹ jẹ́ kí n sáré fún yín ní ìpolówó iléeṣẹ́ God of Possibility Kfash tí wọ́n jẹ́ building and general contractor. Ṣe rí God of Possibility Kfash yìí, àwọn wọ́n máa ń bá yẹn kọ́lé ni o. Tá bá rí ẹnikẹ́ni tó ti ra ilẹ̀ sí ibikíbi ní Nàìjíríà, anywhere tí ilẹ̀ yín bá wà ní Nàìjíríà, àbẹ́yìn tó bá jẹ́ pé ẹ ra ilẹ̀ sí orílẹ̀-èdè Ghana, tẹ wá wá building and general contractor tó lè bá yín kọ́, ẹ pè wọ́n. Mo lè fọwọ́ wọn sọ̀yà wípé God of Possibility Kfash building and general contractor, wọ́n mọ̀ nípa iṣẹ́ ilé kíkọ́ láti ìbẹ̀rẹ̀ dópin. Nọ́mbà wọn rèé, ẹ̀yẹ kan tí ẹ pè wọ́n kẹ́ bí wọ́n lè pè kán fún yín estimate irú ilé tẹ́ bá fẹ́, ẹnìkan fún yín ní iye tó máa parí ẹ̀. Nọ́mbà wọn rèé: +233 595 181 633, +233 595 181 633. Bó ṣe jẹ́ nìyẹn. Bákan náà, ẹ má gbàgbé iléeṣẹ́ Kiblatime International Hajj and Umrah Travel tá a ti polówó fún ilé kan. Eléyìí tó tún wá dàbí rẹ̀ òun ni ti iléeṣẹ́ OEA Apps, iléeṣẹ́ tó jẹ́ pé àtewé àtegbò òun nìkan táwọn ń lò papọ̀ fún ìlera àti ìwòsàn gbogbo àwọn èèyàn. Tẹ́ bá wá rí ẹnikẹ́ni tí àìsàn ń ṣe tàbí ẹnikẹ́ni tára rẹ̀ ò yá, ẹ gbìyànjú ẹ pè wọ́n níléeṣẹ́ OEA, ẹ ṣàlàyé ro àìsàn tàbí àrùn tó bá ń yọ yín lẹ́nu, wọ́n á dẹ̀ fún yín lóògùn tẹ́ ẹ máa lò sí lọ́wọ́ kan, ara yín sì máa yá. Ó tán, ọ̀rọ̀ náà yé yín, lọ́wọ́ kan òun lára yín máa yá o. Àbí gbogbo ẹ̀yin tó bá jẹ́ pé ogun kéékèèké àtàwọn ogun ńláńlá bá ń di yín lọ́wọ́ láti tẹ̀síwájú àbí lórí nǹkan kan tẹ́ fẹ́ gbà, Gbogbo nǹkan tó bá ti ń pè ní spiritual problem, ogun, oníkálukú ló ń gbogbo tó ń bá fínra. Fún ẹnikẹ́ni tí ogun bá ń dí lọ́wọ́, tí ò jẹ́ kó rí nǹkan kan tó fẹ́ gbàgbà, tí ò jẹ́ kí nǹkan kan tó fẹ́ gbà tẹ̀ lọ́wọ́, àbí tí ẹ̀yin lẹ́mọ́rú ogun tẹ̀ ń face now, ó ti yé yín. Gbogbo tó bá ti dàbí ogun, tó bá dàbí attack, bí spiritual problem, ẹ béèrè fún ọṣẹ Túdè níléeṣẹ́ OEA. Ọṣẹ Túdè tó ń túni sílẹ̀ kúrò nínú ìṣòro, ẹ béèrè fún níléeṣẹ́ OEA. Tẹ́ bá ti fi wẹ̀ báyìí, gbogbo tó bá jẹ́ spiritual problem lára yín, ó já dànù nìyẹn. Ẹ gbọ́ polówó wọn, káwá wọnú agbami ètò lọ gangan.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Bó ṣe jẹ́ gangan òun náà nìyẹn. Nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ OEA rẹ̀, ẹ pè wọ́n ó kẹ́ béèrè fọṣẹ Túdè tó ń túni sílẹ̀ kó nínú ìṣòro, ó máa wúlò fún yín gan. +34 603840850, +34 603840850, +34 603840850. Bó ṣe jẹ́ nìyẹn. Now, ẹ wá já tẹ̀wájú lórí ọ̀rọ̀ eléyìí tá a gbé wá. Tinubu tún ti gbé ìgbésẹ̀ tuntun ní o, ó sì tún ti na àwọn ológun Niger tó dìtẹ̀ gbàjọba nípasàn ìyà tuntun. Ìròyìn kan rèé tó tún sẹ́ẹ̀fù fẹ̀rẹ̀ jáde lọ́wọ́ àṣálẹ́ yìí, níbi tó ti sọ pé ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu tún ti da bàǹtẹ́ ìyà mìíràn láti ró mọ́ àwọn ológun tó dìtẹ̀ gba ìjọba ní orílẹ̀-èdè Niger lára o. Wọ́n ní lọ́tẹ̀ yìí, Tinubu ti pàṣẹ fún báńkì àpapọ̀ ilé wa, ìyẹn Central Bank of Nigeria, láti ṣe àwọn òfin mìíràn tí yóò fún okùn mọ́ ọrùn àwọn ológun náà àtàwọn orílẹ̀-èdè Áfíríkà tó ń tì wọ́n lẹ́yìn. Olùrànlọ́wọ́ pàtàkì fún ààrẹ lórí ìròyìn, Àjúrì Ngalele, òun ló ṣí aṣọ lójú ọ̀rọ̀ náà fún àwọn akọ̀ròyìn lásìkò tó ń kópa lórí ètò kan. Bákan náà ló ṣàlàyé pé Bọ́lá Tinubu ti ní àwọn adarí àjọ ECOWAS, àwọn ló fún ikọ̀ ológun tó gbàjọba ní Niger ní gbèdéke láti dá ìjọba tiwantiwa padà, kì í ṣe orílẹ̀-èdè Nàìjíríà, wípé kẹyà tètè lọ́mọ. Ààrẹ Tinubu ló sọ èyí lẹ́yìn tí ìgbìyànjú wọn láti jíròrò pẹ̀lú ikọ̀ ológun Niger tó já sí pàbó, nítorí wọ́n kọ̀ láti gbàlejò àjọ United Nations àti European Union àti ECOWAS ọ̀hún. Àjúrì Ngelale ó tún ṣàlàyé pé gbèdéke tí àjọ ECOWAS tí wọ́n fún àwọn ológun ní Niger, wọ́n ní kò wá láti orílẹ̀-èdè Nàìjíríà o, bí ó tilẹ̀ jẹ́ pé ààrẹ Buhari òun ni adarí àjọ ECOWAS. Ó ní lórí gbèdéke tí ECOWAS fún àwọn ológun ní Niger láti dá ìjọba tiwantiwa padà sí Niger, kì í ṣe pẹ̀lú orílẹ̀-èdè Nàìjíríà, tí kì í sì ṣe àwọn ló fún Niger ní gbèdéke, àmọ́ àjọ ìṣọ̀kan ilẹ̀ Áfíríkà tá a mọ̀ sí Economic Community of West Africa. Kì í ṣe ààrẹ Buhari gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, àmọ́ àṣẹ Tinubu ni gẹ́gẹ́ bí alága àjọ ECOWAS. Ẹni tó jẹ́ olùrànlọ́wọ́ pàtàkì fún ààrẹ náà ní ó pọn dandan kí àwọn aráàlú mọ ìyàtọ̀ yìí, kí wọ́n sì yéé gbé ìròyìn òfegè kiri pé Nàìjíríà ló fẹ́ lo ikọ̀ ọmọ ogun láti kojú Niger o. Ó ní àwọn ìròyìn náà láti abẹ́lé àti láti ilẹ̀ òkèèrè kan ó ti ń fi léde bí ẹni pé ipò ààrẹ Tinubu gẹ́gẹ́ bí adarí orílẹ̀-èdè Nàìjíríà jẹ́ nǹkan kan náà pẹ̀lú jíjẹ alága àjọ ECOWAS ni. Wọ́n ní ó yàtọ̀ síra wọn o, ẹ má dá méjèèjì pọ̀ mọ́ra wọn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n sọ pé wọ́n ti ń sọ̀kù ọ̀rọ̀ sí Tinubu lórí ìgbésẹ̀ láti kó ogun lọ kojú Niger.
Ngalale ní nítorí èyí ni ààrẹ Tinubu ṣe ní ó pọn dandan láti ṣàlàyé fún àwọn aráàlú ìyàtọ̀ tó wà láàrin ààrẹ Tinubu gẹ́gẹ́ bí ààrẹ Nàìjíríà àti adarí àjọ ECOWAS. Ààrẹ Tinubu fi kún pé ìjíròrò ti bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn gómìnà tó wà ní àwọn ìlú tó súnmọ́ Niger àti fífi àwọn ètò ààbò eléyìí tó dánmọ́rán síbẹ̀ fún ìtẹ̀síwájú àlàáfíà ní àwọn agbègbè wọn. Bákan náà ni wọ́n tún ní ìpàdé yóò wáyé ní ọ̀la láàrin àwọn àjọ yìí àti àwọn alẹ́nulọ́rọ̀ kí àlàáfíà kó lè bá jọba ní ẹkùn náà. Ààrẹ Tinubu ní ìjíròrò tàbí ìgbésẹ̀ àjọ ECOWAS kò ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀yà, ẹ̀sìn tàbí àwọn òmíràn o. Ṣáájú ni àjọ ECOWAS ló ti fi òfin de ètò ọrọ̀ ajé pẹ̀lú Niger àti àwọn tó ní ṣe pẹ̀lú ìjọba ológun tó gbàjọba níbẹ̀ lọ́wọ́ ààrẹ tí wọ́n dìbò yàn, ìyẹn Mohamed Bazoum. Bẹ́ẹ̀ sì ni wọ́n fún Niger ní gbèdéke ọjọ́ 7 láti dá ààrẹ Bazoum padà gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè náà tàbí kí wọ́n kojú ikọ̀ ọmọ ogun ECOWAS. Ọmọ ogun ECOWAS là ń sọ, kì í ṣe àwọn ọmọ ogun orílẹ̀-èdè Nàìjíríà. Àmọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti tako ìgbésẹ̀ lílo ìwà ipá láti kojú ikọ̀ ọmọ ogun Niger pẹ̀lú àmọ̀ràn pé kí wọ́n gba ìjíròrò láàyè pẹ̀lú ikọ̀ ọmọ ogun náà. Ẹni tó jẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Tinubu ní ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà ni wọ́n ti bẹnu àtẹ́ lu ìdúkokò láti fi ikọ̀ ogun gba ìjọba padà lọ́wọ́ ikọ̀ ológun orílẹ̀-èdè Niger. Iléeṣẹ́ ìròyìn fi ìdí rẹ̀ múlẹ̀ pé púpọ̀ àwọn ọmọ ilé ìgbìmọ̀ asòfin orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n tako ìgbésẹ̀ ààrẹ Tinubu lásìkò tí wọ́n jíròrò lórí rẹ̀, pàápàá bó tilẹ̀ jẹ́ pé ọmọ ẹgbẹ́ òṣèlú kan náà pẹ̀lú ààrẹ Tinubu ló pọ̀ jù láàrin wọn. Èyí wáyé nítorí púpọ̀ àwọn asòfin yìí ló wá láti àwọn ìpínlẹ̀ tó súnmọ́ orílẹ̀-èdè Niger, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ púpọ̀ àwọn ọmọ Nàìjíríà ló tako ìgbésẹ̀ náà. Àná láti gba agbára lọ́wọ́ ìjọba ológun ní Niger ló mú kí Tinubu yọ iná tó ń wá láti Nàìjíríà sílẹ̀. Àjọ àpapọ̀ orílẹ̀-èdè adúláwọ̀ ECOWAS gbé ìgbìmọ̀ kan kalẹ̀ tí wọ́n sì fún ikọ̀ ológun tó dìtẹ̀ gbàjọba ní gbèdéke ọjọ́ 7 láti dá agbára padà tàbí kí wọ́n gbé náà wojú ogun ECOWAS. Àṣẹ yìí ló wá láti ọwọ́ ààrẹ Tinubu gẹ́gẹ́ bí alága àjọ ECOWAS, tí orílẹ̀-èdè sì jẹ́ ọ̀kan gbòógì nínú ọmọ ẹgbẹ́ ECOWAS náà. Pẹ̀lú bí ikọ̀ ológun Niger ṣe kọ̀ tí wọ́n sì kọ etí kún sí gbèdéke ọjọ́ 7 ọ̀hún, ECOWAS kò tí ì kéde pé kí ogun ó bẹ̀rẹ̀. Èyí ló ti tu ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Nàìjíríà lọ́kàn, èyí ti fẹ́ kí ìjọba kó yanjú ọ̀rọ̀ náà láìsí rògbòdìyàn. Ọ̀pọ̀lọpọ̀ ìbéèrè ló ti jẹyọ bóyá wípé ǹjẹ́ ṣé gbèdéke ọjọ́ 7 ọ̀hún ṣó lè wáyé sí ìmúṣẹ pẹ̀lú bí ó ṣe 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 bó ṣe ṣe kókó fún orílẹ̀-èdè Nàìjíríà àtàwọn orílẹ̀-èdè mìíràn láti kọ́kọ́ gba àṣẹ ilé ìgbìmọ̀ asòfin kí wọ́n tó gbé àwọn ọmọ ológun dìde. Bákan náà, bí ààrẹ Tinubu ṣe yọ iná mọ̀nàmọ́ná èyí tó mú olú ìlú Niger, Niamey, àtàwọn ìlú míì wà nínú òkùnkùn bérémù bérémù. Ìgbésẹ̀ yìí ni ọ̀pọ̀lọpọ̀ rí gẹ́gẹ́ bí ìgbìyànjú ààrẹ Tinubu láti gba agbára padà lọ́wọ́ ìjọba ológun orílẹ̀-èdè Niger fún ìjọba alágbádá ààrẹ Mohamed Bazoum láìsí ogun rárá. Gbogbo ojú ló ti wà lára Tinubu nítorí òun ni ààrẹ tó ga jù láti ìgbà tí ìdìtẹ̀gbàjọba náà tó ti wáyé. Nàìjíríà àti Niger ni wọ́n ní ìbáṣepọ̀ tó pọ̀ gan-an, tó sì jẹ́ pé ibùgbé ogun tí orílẹ̀-èdè náà lè ṣe àkóbá fún apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà, níbi tí ìdúnkokò àwọn agbébọn níbi tí wọ́n ti wọ́pọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ nìyẹn o. Ẹgbẹ́ mùsùlùmí kan ní apá àríwá wọ́n ti rọ Tinubu láti má kánjú bẹ̀rẹ̀ ogun pẹ̀lú orílẹ̀-èdè Niger. Bazoum jẹ́ ọ̀kan lára alábàáṣepọ̀ pẹ̀lú àwọn orílẹ̀-èdè amúnisìn tó sì fi ààyè gba orílẹ̀-èdè France àti US láti ní ibùdó ológun lórílẹ̀-èdè náà láti ṣe ìrànlọ́wọ́ àti gbógun ti àwọn mùsùlùmí tó ń gbé ogun jákèjádò gbogbo orílẹ̀-èdè náà. Olórí ológun ní Mali àti Burkina Faso àná ti bọ́ síta láti ṣe ìgbèlẹ́yìn ìjọba ológun ní Niger, tí wọ́n sì ti ránṣẹ́ ìkìlọ̀ sí àjọ ECOWAS láti má ṣe lo ogun. Wọ́n ní tẹ́ ẹ bá lo ogun, tẹ́ ẹ bá ṣe wèrè, wọ́n ní wèrè ó ṣe àwọn náà o. Gbogbo ojú ló ti wà lára Tinubu báyìí nítorí òun ni ohùn rẹ̀ ga jù láti ìgbà tí ìdìtẹ̀gbàjọba náà tó ti ń wáyé.
Tó sì sọ lójú ọ̀rọ̀ náà tó tún sọ lóṣù tó kọjá pé àjọ ECOWAS kò lè kó àwọn àjàjọ o. A ní láti dúró digbí pẹ̀lú ìjọba àwarawa. Kò sí ètò ìjọba òmìnira láìsí ìjọba àwarawa. A kò lè tẹ́wọ́ gba ìdìtẹ̀gbàjọba ní apá Áfíríkà yìí mọ́. Tinubu sọ èyí lẹ́yìn tó gba ipò alága ECOWAS. Ẹ̀yìn yẹn wa lápá ìròyìn wa fún tọwọ́ àṣálẹ́ ìkò ní jù báyìí lọ. Ẹ̀ a jẹ́ pé ìpàdé wa tún di lọ́la lágbára Ọlọ́run nígbà tí a tún máa mú tuntun wá fún yín. Ẹ ṣé gan ni ò tí ẹ̀ ń gbọ́ wa. Quadri Hamzat òun náà ló ti ń kà sí yín létí.
QH TV la fẹ́ máa gbọ́ o. QH TV la fẹ́ máa wò. Ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ìpolówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Àfitìwá gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QHTV, Accra and beyond.